Wa rahmatullahi wa barakatuh. Naam, èyí tí adá ọpẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀ kí á ti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa kan ní àwọn kan lọ́wọ́ wá bá mi lórí pé àwọn fẹ́ mọ Kùránì ká, tí wọ́n sì pọ̀ tó wá bá mi bẹ́ẹ̀. Màá dájọ́ fún eléyìí, Ọlọ́run ní kádàrà. Màá dájọ́ fún yẹn, Ọlọ́run ní kádàrà. Àmọ́ tí mo wá padà gbé wò, kò dẹ̀ á ṣe pé Ọlọ́run àìkádàrà Ọlọ́run tó ráwọn nǹkan ìdíwọ́ kan àbí ìdí kejì ni àyè wa lọ yọ láti lè ní mo fẹ́ kọ́ wọn. Mo ṣe ní kí kúkú ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn online fún àwọn èèyàn náà. Ní ṣókí, èyí tá a fẹ́ kọ́ ni bóò láṣe máa ka Al-Qur'an. Àmọ́ bá ṣe wá fẹ́ ka Qur'an yẹn, mo wá fún ní orúkọ tá a máa fi mọ̀. Òun ni mo pè ní Taysirul Ija lil Mubtadi'in. Taysirul Ija lil Mubtadi'in. Kí la pè ní Taysiru? Nǹkan tá a ṣe ní rọrùn. Kí la pè ní al-Ija'u? Al-Ija'u ń tú spelling, lil Mubtadi'in, fún àwọn aláṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tá bá wá fẹ́ tu, á jẹ́ Taysirul Ija, spellings èyí tá a ṣe ní rọrùn, lil Mubtadi'in, fún àwọn aláṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àmọ́ tó bá gba fẹ́ tu lóyìnbó ni, á jẹ́ Taysirul Ija lil Mubtadi'in, spellings made easy for beginners, for beginners, lil Mubtadi'in, for beginners, spelling tá a ṣe ní rọrùn fún àwọn aláṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àmọ́ bó tó ń kórí, a lè sáré bẹ̀rẹ̀ spelling, àfi ká kọ́kọ́ ní àwọn ọ̀rọ̀ kan tá a máa sọ síwájú náà, tá a fi jẹ́ ká mọ bá ṣe fẹ́ rìnrìn àjò. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ la máa ń pè ní àtàwọ̀ẹ̀yà. Àtàwọ̀ẹ̀yà, kí la pè ní àtàwọ̀ẹ̀yà? Orientation. A ní láti kọ́kọ́ orientation ara wa bọ́rọ̀ yẹn ṣe fẹ́ lọ. Now, ṣẹ́rí spelling tá a fẹ́ kọ́ yìí, lágbára Ọlọ́run, tá a bá kọ́, ó máa jẹ́ ká mọ bọ́ ṣe ń ka Al-Qur'an dáadáa lágbára Ọlọ́run. Àtàwọn tíra mi náà bẹ́ẹ̀, maybe tíra Lárúbáwá, á jẹ́ kó rọrùn fún wa láti lè dáka fúnra wa. Àmọ́ tá bá wá fẹ́ bẹ̀rẹ̀, a ní kọ́kọ́ lo tíra. Mo fẹ́ bẹ̀ àwa tí a fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ni pé ẹ̀kọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí, ká gbìyànjú ká ra bírò àti note fún ìbẹ̀rẹ̀. Bírò àti note ní ká rà. A dẹ̀ lè lo pencil náà, kò sí wàhálà. Now, tí bá bá bẹ̀rẹ̀, mi ní lo tíra rárá. Nǹkan tí n bá ti ń kọ sójú board, àwa tá à ń wò, káwa náà máa kọ́, ká kọ́, a máa kọ́ kalẹ̀. Àsìkò tó yẹ ká kọ́, máa sọ fún wa. Lẹ́yìn ìgbà tí n bá ti wá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn nǹkan kan tí mo rí pé ó rọrùn láti sáré kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lọ, tá bá ti wá parí ẹ̀, àwa máa lo tíra. Tíra alákọ̀ọ́kọ́ tá kọ́kọ́ lò, òun ni tíra tá ń pè ní Al-Qira'atul Musawwara. Al-Qira'atul Musawwara. Tá bá dé ilé ìtajà tíra, a máa rí tíra yìí mẹ́, ó gbajúmọ̀ dáadáa. Ẹlẹ́ tá bá wá parí ilé tán, àti wá bẹ̀rẹ̀ tíra ilé. Tíra ilé la ń pè ní Nurul Bayan. Nurul Bayan, ilé ìtajà tíra náà wọ́n ń ta. Àparí ilé. Tá bá lè parí méjì, ẹ máa rí pé ẹ̀yin náà mọ̀ Kùránì ká lágbára Ọlọ́run. Lẹ́yìn ìgbà yẹn, kò wá dá kéèyàn mọ̀ ká kó má mọ̀ nǹkan. Ọmọ mi mọ̀wé ká, kò handwriting, kò sọ̀rọ̀ tó kó tó. Lábẹ́ bẹ́ẹ̀ la fi wá gbé ètò handwriting kalẹ̀, la pè ní Al-Khattul Arabi, Arabic handwriting, Al-Khattul Arabi, Arabic handwriting. Wal ìmúlá. Kí la pè ní ìmúlá? Ìmúlá ni àpèkọ tá ń pè ní dictation, àpèkọ. Tá a bá ṣe ń lẹ̀ ní handwriting, àti wọ́n bá ṣe dictation, tá a fi máa mọ̀ pé ṣẹ́ni ẹ̀ ṣó mọ̀ kọ, yàtọ̀ sí pé a ti mọ̀ kó mọ̀ ká, ṣó tún mọ̀ kọ. Ibà láti mọ̀ bí ó mọ̀ kọ àbí ó mọ̀ ká. Kí Ọlọ́run kí ó ṣàánú wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.